Jẹ́jẹ́ sí alákàn ò ṣe jíjẹ o, kò ṣe jíjẹ lókun o, kó má má pariwo.
Bàbá oko sóòtú ti dé.
Mo sọ̀rọ̀ kan nínú láìfù kan. Mo ń sọ̀rọ̀ eléré. Mo ní wípé kí n tó dáyé ká tó bẹ̀rẹ̀ eré làwọn olórin wọn ti pọ̀ lọ nígbà tí mo dáyé tí mo fẹ́ gbọ́njú. Bàbá tó bí mi lọ́mọ, mo wá ń dárúkọ késẹ́ẹ̀tì rẹ́kọ̀dù tó máa ń play. Mo ní látòrí Haruna Ìṣọ̀lá, Ẹ̀sà Kao, Yusuf Ọlátúnjí, Síkírù Wáyíndé, Kollington Àyìnlá. Mo sọ pé Àyìndé Wàsíù Olúwayé, orúkọ wọn ò tí wà ń ta nígbà yẹn ní 1972 73, ṣùgbọ́n wọ́n ti ń kọrin. Bàbá Ráfíà 1975. Bàbá Ráfíà, ìgbà tó fẹ́ gbé láìfù ìjáde, wọ́n wá lọ gé gbogbo ohun tí mo sọ. Wọ́n wá ní mo ti bẹ̀rẹ̀ eré síwájú Wàsíù ẹgbẹ́ ń bígbó àbájùmọ̀ gbélé. Níbo àwọn àràsá yìí ọ̀gá wa ni wọ́n, Àlàó Tọ̀yìnbù ọ̀gá wa ni wọ́n, àmọ́ra wa lórí fídì eléré àbí tá a bá fẹ́ parọ́ lókù. Mo mọ̀ wọ́n tí mo gbé nínú olórin bàbá Ráfíà Olúwayé Wàsíù bàbá wa ní kẹ́ má ṣì mí gbọ́ rárá. Araba ń bí olówó yá ló mọ̀. Ìgbà táwọn náà tán dé ní 1981, 82 tàlà 84. Àwọn náà sọ fújì ìdẹ̀rọ̀ fún gbogbo wa. Torí láyé ọjọ́ òun àláwọ̀ àwọn tí wọ́n kọ́ kọrin ohùn líle ni wọ́n fi gbé mò ń tẹnu mọ́. Bẹ́ẹ̀yàn ò bá lóhùn mẹ́ta kò lè kọrin. Àyìndé àní bó bá wù mí wọ́n lò mọ́nà, bó bá wù mí wọ́n lò treble, bó bá wù mí wọ́n lò bass. Èmi lọ́lọ́hún fún Àyìndé ó Síkírù Àgbàjẹ lọ́lá o. Àyìnlá Kollington wọ́n ní amúbàtà wọnú fújì o. Ọ̀làmúlù sàkárà o, ọ̀làyà ńlù gángan o. Àyìndé ló sọ ní di Síkírù Síkírà Wàsíù Àyìndé Adé o. Láti ìgbà yẹn lọ́hùn ó rọ̀ wá lọ́rùn láti kọrin kìyàn kán lálùjọ sí i. Tẹ bá ń gbọ́ Síkírà ò ṣe o, Síkírà ò ṣe o. Tọ́ba ní tàlà sówé sẹ́ ọkọ̀ Síkírà ẹ̀ bá mi káyìndé. Tàlà sówé sẹ́ ọkọ̀ Síkírà ẹ̀ bá mi káyìndé. Tẹ bá ń gbọ́ jí ìṣòro bàbá kárò wá. Ìgbà yẹn ládẹ́gbẹ́ kan sílẹ̀ tẹ́ bá dé rí ká. Àyìndé ti gbé ṣe ẹ̀dẹ́ o. Wàsíù ti gbé ṣe ẹ̀dẹ́ o. Àyìndé ti gbé ṣe ẹ̀dẹ́ o. Wàsíù ti gbé ṣe ẹ̀dẹ́ o. Ẹ wo bó ṣe ń pèdè bí ẹni jìyà o. Ẹ wo bó ṣe ń pèdè Bí ẹni jiyọ̀ Àyìndé ti gbé ṣe ẹ̀dẹ̀ o.
Àyìndé ti gbé ṣe ẹ̀dẹ́ o. Àyìndé ti gbé ṣe ẹ̀dẹ́ o. Àyìndé ti gbé ṣe ẹ̀dẹ́ o. Àyìndé ti gbé ṣe ẹ̀dẹ́ o. Ẹ wo bó ṣe ń pèdè bí ẹni láyìn o. Ẹ wo bó ṣe ń pèdè bí ẹni láyìn.
Àyìndé ti gbé ṣe ẹ̀dẹ̀ o. Pàlàsó owó ẹsẹ̀ ọkọ̀ sí kíra ẹ̀ bá mi káyìndé. Orin tí wọ́n là wá tẹ̀lé Ọdẹ́kúnlé, òun ló ṣe rọ̀ wá lọ́rùn wà láwádé o, ṣàtúnfàlùjọ sí bàbára bíà. Bọ́lọ́hún bá pé ó yẹ ni, bọ́lọ́hún bá pé ó yẹ ni, bọ́lọ́hún bá pé ó yẹ yàn. Borí mi bá pé ó yẹ mi, bọ́lọ́hún bá pé ó yẹ ni, bọ́lọ́hún bá pé ó yẹ yàn. Ọ̀rọ̀ ń bẹ o, ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn wá ọ̀la, bọ́lọ́hún bá pé ó yẹ ni.
Bọ́lọ́hún bá pé ó yẹ ni, bọ́lọ́hún bá pé ó yẹ ni, bọ́lọ́hún bá pé ó yẹ yan. Borí mi bá pé ó yẹ mí, bọ́lọ́hún bá pé ó yẹ ni, bọ́lọ́hún bá pé ó yẹ yan. Ọ̀rọ̀ ń bẹ, ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn wá
Bọ́ọ̀lá bọ́lọ́hún bá pé ó yẹ ni.
Mo dúró mo ríre, mo bẹ̀rẹ̀ mo ríre, mo dúró mo ríre, mo bẹ̀rẹ̀ mo ríre. Láti gúúsù látàrí wá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, gbogbo rèmi tó ti wá sọ́wọ́ aráyé, ẹ yára gbére ayọ̀ mi wá fún mi. Mo dúró mo ríre,
Mo bẹ̀rẹ̀ mo ríre, mo bẹ̀rẹ̀ mo ríre, mo bẹ̀rẹ̀ mo ríre.
Láti gúúsù látàrí wá,
Láti ìlà oòrùn,
láti ìwọ̀ oòrùn,
gbogbo rèmi tó ti yá sọ́wọ́ aráyé.
Aráyé yára gbére ayọ̀ mi wá fún mi. Ire gbogbo nígbà gbogbo kó máa wá mi bọ̀ wálé o,
Nígbà gbogbo
kó máa wá mi bọ̀ wálé. Ẹ kúlé níjẹ̀bú òde o. Ìlú táwọn Haruna Musiliu ń gbé. Ọmọ Haruna mo ṣe ìbàrẹ̀ o. Ìlú Àyìndé wá sí Ìwàrà bá ń bí. Olúwayé bàbá tí a nù. Ìlú Àyìndé wá sí Ìwàrà bá ń bí. Olúwayé bàbá tiwa nù.
Ìlú Àlàmútọ́ ìbù tó ń kọrin. Ìlú Àràsá ẹ̀gbọ́n mi tó ń kọrin. Ìlú sínétọ̀. Olórin wọn pọ̀ ní Ìjẹ̀bú Òde. Ìjẹ̀bú Òde Àjàgàlúra. Alágẹ̀mọ 16 ohun Àràsá o. Ìbà Olúwa o, ìbà ènìyàn, ìbà ìyá mi òṣòro. Bákọ̀bá àràbò bọ́mọdé ìròyìn àṣàkàrà nù. Bàbá àràbò wọ́n sùn gbàlajà ẹ jáde ẹ jẹ́ kọjọ́ òní yẹ wá. Ìlú kábíyèsí bàbá wa o. Adétọ̀nà sí Ìkírù ọba ọ̀gbàgbà mo sì fi làfàdé. Ẹkú ìdílé ẹkú lédè Ọ̀túnba Ṣùbọ́mi o. Ọ̀túnba Balógun Ṣùbọ́mi. Gbogbo Ìjẹ̀bú Òde erin ńlá wó. Àwọn tí kú sọ̀ọ́sọ́ odò ẹja ńlá ló mú. Àbí bẹ́ẹ̀ kọ́ bùrọ́dà mi, ikú sáwọn sódò ẹja ńlá ló gbé. Ṣùbọ́mi Balógun ọ̀run ẹ̀rẹ́. Ọmọṣọlá Haruna mi Wàsíù mi nínú olórin níjẹ̀bú Òde ni. Gbogbo wa pátá àti fira wa ṣọ̀kan, àwádìí ogun parapọ̀. Olórin fújì ní àpàlà ní sákàrà ní gospel ní mùsùlùmí ní lógùn stéètì tiwa. Kò sógun kúnlé kò sọ̀tẹ̀ láàrin wa, ọ̀kan ṣoṣo gbogbo wa o. Ogun parapọ̀ là ń jẹ́ jẹ́jẹ́ sí Àlàó Adé ó bá boko. Ọmọ Haruna mi Ìṣọ̀lá Musiliu. Ibi tó o bá wà abẹ́tí ẹ bá já, Ṣẹ̀fíù ló ń darúkọ ẹ tọ̀tẹ̀ kọ́ o. Ọmọ ń ṣe ni lóde òtó ti lé. Ẹ̀yìnkùlé lọ́tọ̀ wà ilé là ṣe ní gbé. Àwọn kan wà lẹ́nu iṣẹ́ oníjẹ̀bú àtán. Èní ní 28 of May Kúnlé, ó kọ̀ láká búra fún Tinubu. Ọmọ olódòdè Yorùbá ẹ kú oríire. Ọmọ Yorùbá tún gòrí àléfà Nàìjà o. Àdúrà ní ká máa fi ràn wọ́n lọ́wọ́. Ẹ má pẹ̀lú ọ̀bọ ọjà wúrà. Àwọn tó fẹ́ kí Yíbò tún jò lórí ìwà tàbí Aláùsá. Ọmọ ẹni oníṣèdí bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ káfílẹ̀kẹ̀ sí dọ́mọ ẹlòmíì. Tinubu làwa dúró fún. Ó dá mi lójú kò ní dójú tì wá. Yorùbá ò ṣe nǹkan kan ti rí. Bá ṣe ń sọ̀rọ̀ Ọbásanjọ́ tó ṣe bóun ló gbé tẹlifóònù wọlé. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lẹ orí ohun tó Ọbásanjọ́ ṣe, ṣẹ́ẹ̀kì fi fóònù pọmọ yìí ni nílùú òyìnbó tó sì ń jẹ́. Ṣé kò ṣe yẹn náà ni? Tinubu ṣe gudugudu méje, ọgbọ́n ń bẹ, ọpọlọ wà, owó àtúnkúnlé ayé, owó ajáde, bàbá Ráfíà ó yàtọ̀ sáwọn olóṣèlú tó ń sínwó. Wọ́n á gbẹ́lẹ̀, wọ́n á tún ríwó ọmọ Nàìjà.
Àsìkò Tinubu asan gbogbo wa sówó, asan wa sọmọ. Ẹni tí ó kọ́ ilé àrílé kọ́ ní orílẹ̀ àrílẹ̀ ra o. Ẹni olówó wa lówó. Bàbá Ráfíà, èmi máa rí ohun tọ́ka sí o lásìkò Tinubu. Èmi máa rí ohun tọ́ka sí o lásìkò Tinubu. Èmi máa rí ohun tọ́ka sí o lásìkò olódòdẹ. Èmi máa rí ohun tọ́ka sí o.
Lásìkò Tinubu.
Elégbèmí á rí ohun tọ́ka sí o lásìkò Àkànbí.
Èmi máa rí ohun tọ́ka sí o lásìkò Tinubu.
Máa róhùn rẹ̀ gbèsè lásìkò Àkànbí o.
Èmi máa rí ohun tọ́ka sí lásìkò Tinubu.
Kúnlé á tù wá lára o, yóò tù wá lára o. Ìgbà yìí o, àsìkò yìí o, yóò tù wá lára o. Bàbá Ráfíà, mo sọ̀rọ̀ kan nínú láìfù kan. Láìfù tí mo ṣe fún Gani Adams, mo ń sọ̀rọ̀ eléré. Mo ní wípé kí n tó dáyé ká tó bẹ̀rẹ̀ eré làwọn olórin wọn ti pọ̀ lọ. Nígbà tí mo dáyé tí mo fẹ́ gbọ́njú, bàbá tó bí mi lọ́mọ, mo wá ń dárúkọ késẹ́ẹ̀tì rẹ́kọ̀dù tó máa ń play. Mo ní látòrí Haruna Ìṣọ̀lá, Ẹ̀sà Kao, Yusufu Ọlátúnjí, Síkírù Wáyíndé, Kọ́lítì Àyìnlá. Mo sọ pé Àyìndé wá sí Olúwayé, orúkọ wọn ò tí wà ń ta nígbà yẹn ní 1972 73, ṣùgbọ́n wọ́n ti ń kọrin. Bàbá Ráfíà 1975. Bàbá Ráfíà, ìgbà tó fẹ́ gbé láìfù ìjáde, wọ́n wá lọ gé gbogbo ohun tí mo sọ. Wọ́n wá ní mo ti bẹ̀rẹ̀ eré síwájú Wàsíù ẹgbẹ́ ń bígbó àbájùmọ̀ gbélé. Níbo àwọn àràsá yìí ọ̀gá wa ni wọ́n, Àlàó Tọ̀yìnbù ọ̀gá wa ni wọ́n, àmọ́ra wa lórí fídì eléré, àbí tá a bá fẹ́ parọ́ lókù. Mo mọ̀ wọ́n tí mo gbé nínú olórin bàbá Ráfíà Olúwayé Wàsíù bàbá wa ní kẹ́ má ṣì mí gbọ́ rárá. Araba ń bí olówó yá ló mọ̀. Ìgbà táwọn náà tán dé ní 1981 82 tàlà 84. Àwọn náà sọ fújì ìdẹ̀rọ̀ fún gbogbo wa. Torí láyé ọjọ́ òun àlàwo àwọn tí wọ́n kọ́ kọrin ohùn líle ni wọ́n fi gbé mò ń tẹnu mọ́. Bẹ́ẹ̀yàn ò bá lóhùn mẹ́ta kò lè kọrin. Àyìndé àní bó bá wù mí wọ́n lò mọ́nà, bó bá wù mí wọ́n lò trẹ́bù, bó bá wù mí wọ́n lò bẹ́sì. Èmi lọ́lọ́hún fún Àyìndé ó Síkírù Àgbàjé lọ́lá o. Àyìnlá Kọ́lí tí wọ́n ní amúbàtà wọnú fújì o. Ọ̀làmúlù sàkárà o, ọ̀làyà ńlù gángan o. Àyìndé ló sọ ní di Síkírù Síkírà Wàsíù Àyìndé Adé o. Láti ìgbà yẹn lọ́hùn ó rọ̀ wá lọ́rùn láti kọrin kìyàn kọ́ lálùjọ sí i. Tẹ́ bá ń gbọ́ Síkírà ò ṣe o, Síkírà ò ṣe o. Tọ́ba ní tàlà sówé sẹ́ ọkọ̀ Síkírà ẹ̀ bá mi káyìndé. Hey.
Àlàsó wẹ́sẹ̀ ọkọ̀ sí ra ẹ̀ bá mi káyìndé. Tẹ́ bá ń gbọ́ jí ìṣòro bàbá kárò wá. Ìgbà yẹn ládẹ́gbẹ́ kan sílẹ̀ tẹ́ bá dé rí ká. Àyìndé ti gbé ṣe ẹ̀dẹ́ o. Wàsíù ti gbé ṣe ẹ̀dẹ́ o. Àyìndé ti gbé ṣe ẹ̀dẹ́ o. Wàsíù ti gbé ṣe ẹ̀dẹ́ o. Ẹ wo bó ṣe ń pèdè bí ẹni jìyọ̀ o. Ẹ wo bó ṣe ń pèdè bí ẹni jìyọ̀ o. Àyìndé ti gbé ṣe ẹ̀dẹ́ o.
Àyìndé ti gbé ṣe ẹ̀dẹ́ o. Àyìndé ti gbé ṣe ẹ̀dẹ́ o. Àyìndé ti gbé ṣe ẹ̀dẹ́ o. Àyìndé ti gbé ṣe ẹ̀dẹ́ o. Ẹ wo bó ṣe ń pèdè bí ẹni láyìn o. Ẹ wo bó ṣe ń pèdè bí ẹni láyìn.
Àyìndé ti gbé ṣe ẹ̀dẹ́ o. Tàlàsó owó ẹsẹ̀ ọkọ̀ sí kíra ẹ̀ bá mi káyìndé. Orin tí wọ́n là wá tẹ̀lé Ọdẹ́kúnlé. Òun ló ṣe rọ̀ wá lọ́rùn wà láwádé o, tàtúnfàlùjọ sí bàbára bíà.